Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. واجعل لي وزيرا من أهلي هارون أخي. اشدد به أزري وأشركه في أمري كي نسبحك كثيرا ونشكرك كثيرا إنك كنت بنا بصيرا. قال قد أوتيت سؤلك يا موسى.
Alẹ́ yìí àní pẹ́ púpọ̀. Àdúrà ní alẹ́ yìí, àwẹ̀ di méje ọ̀wù ẹ̀ẹ́dùn mi ní àwẹ̀ di 10. Àdúrà ní ó pọ̀ lálẹ́ yìí. Ọlọ́pàá wa kẹ́ àfa àgbà.
آمين.
Ọlọ́pàá wa kẹ́ bàbá wa làájí àgbà.
اللهم آمين.
Ọlọ́run bá wa kẹ́ oníwàásí àgbáyé.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ Ṣéhù Álímì.
آمين.
Gbogbo àwọn òkú tiwa náà, Ọlọ́run bá wa kẹ́ wọn.
اللهم آمين.
Àwọn tí ń bẹ nítẹ́, àwọn tá a sin sẹ́kùnlé, àwọn tá a sin síta, ẹni ọlọ tí wọn ò rí mọ́, ẹni ẹranko pajẹ, gbogbo wọn bẹ́ẹ̀ tiwa náà ń bọ̀. Ọlọ́mọ ti jẹ́ ọ yá.
اللهم آمين.
Ẹni bá ló kula kìyàmà, bisimilahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ẹ̀yin ìyá wa, àwọn ọmọ yín ò lálùbáríkà.
آمين.
Ọlọ́run ò ní sọ ọmọ yín lọ́mọ játijàti.
اللهم آمين.
Ọlọ́run ò ní sọ àwọn ọmọ yín lọ́mọ rédèrèdè.
آمين.
Ọlọ́run ò ní sọ àwọn ọmọ yín lọ́mọ ránhunràhun.
آمين.
Ọlá ọba oṣù tá a wà nú ẹ̀ yìí.
آمين.
Ọba yìí látọ̀dọ̀ Aláàjì wa ẹlẹ́kẹ́, ó fi dérí gbogbo àwọn ọkùnrin pátá. Níta tọrọ fáwọn ìyá wa obìnrin, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fáwọn náà.
آمين.
Bisimilahi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك ونهر إن شانئك هو الأبتر. آمين.
A ṣàdúrà nísìn ká bẹ̀ Ọlọ́run nígbà tọ́lọ́run fúnra ara rẹ̀ ń sọ pé a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ dákun, ẹ bá parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Ud'uni ud'uni astajib lakum.
ادعوني أستجب لكم.
إن رحمة الله قريب من المحسنين.
Àfa, ẹ̀yin àfa tẹ́ jókòó, ud'uni, ẹ̀bẹ̀ èmi Ọlọ́run, ẹ wò kan, ẹ̀bẹ̀ èmi Ọlọ́run. Ọba tó dáa lọ́lọ́run púpọ̀, ọba rẹ ni. Ọ̀gá tó mọ ibi tóun ti ń rówó kò ní fi hàn ọmọ sẹ́ẹ̀, yọ̀ọ̀yà máa jáde lọ́wọ́ ni.
ادعوني أستجب لكم.
Ẹ bẹ̀ mí, ẹ pè mí kí n sì dá yín lóhùn. Ẹ wọ lọ́hùn àṣé bọ́ ọ bá pe Ọlọ́hun mọ̀ wò lè sọ pé irú ayé wò lọ wá. Ìwọ lọ ò pe Ọlọ́hun kó lè dá Ọlọ́hun, káyé rẹ̀ ó lè dàbí tàwọn yòókù.
ادعوني أستجب لكم.
Ud'uni, orí ud'uni, mo ti wí nu, astajib lakum.
ادعوني أستجب لكم.
Ẹ pè mí kí n dá yín lóhùn, ẹ pè mí kí n dá yín lóhùn, èmi Ọlọ́hun.
إن
Gbogbo nǹkan lèmi Ọlọ́run dá lóhùn. Àwọn ẹ̀dá kan náà ń bẹ ní odò, àwọn àtẹ̀rí ọ̀dà ń dá wọn lóhùn, Tinubu dò ń dá wọn lóhùn, èyí tẹ́ rí, èyí tẹ́ rí, gbogbo wọn ní dá lóhùn. Àṣẹ òde àrùn ni.
ادعوني أستجب لكم.
Ọkùnrin inú yín, obìnrin inú yín, ẹ pè mí kí n dá yín lóhùn.
ادعوني أستجب لكم.
Bẹ́ẹ̀ bá pè mí, wọ́n dá yín lóhùn.
إن رحمة الله قريب من المحسنين.
La ilaha illallah.
إن رحمة الله قريب من المحسنين.
Gbogbo tí ń ṣe ọ́ ni ìwọ ló ń jẹ́ ó ṣe ọ́, èyí ṣe tó sunkún tọ́ Ọlọ́run lọ́rùn. Kí ló dé tó sunkún sí lọ́rùn? Ọlọ́run, ọmọ mi ò rí mo ti ṣe fẹ́. Ọlọ́run, ọmọ mi yìí burú, gbogbo omi ni mo gbé lọ. Ọlọ́run, ọmọ mi yìí ń ọ̀rẹ́ ẹ̀rín lára rẹ̀ ń sunkún ni, pamílẹ̀rìn lára rẹ̀. Ọlọ́run, àní òpè mi mọ́dọ̀ Ọlọ́run.
ادعوني أستجب لكم.
Bẹ́ẹ̀ bá ti pè mí mọ́dọ̀ yín lóhùn, ẹ tọrọ nǹkan lọ́wọ́ mi kí n bọ̀ yín.
ادعوني أستجب لكم.
Mọ́dọ̀ yín lóhùn bẹ́ẹ̀ bá ti pè mí. Àṣé ìwọ Ọlọ́run, àá pè ọ́ lálẹ́ yìí. Bá a ti ń pè ọ́ bọ̀, tá a sì tún máa pè ọ́. Ìdálóhùn wa ta lẹ́yìn, Ọlọ́run jẹ́ ọ jẹ́ kíákíá.
آمين.
Ẹni tí ọba ni tí ó gbà lọ́dọ̀ Ọlọ́run ni kọ́mọ̀sí àmì.
آمين.
Kọ́dà àfẹ́kọ́pẹ́ alẹ́ yà àdúrà ni. Àwa ni inna rahmatallahi qaribun minal muhsinin.
إن رحمة الله قريب من المحسنين.
Àsónímọ̀jẹ̀mú.
إن رحمة الله قريب من المحسنين.
Àfàwà dé o, ogun yẹn kí àfàwà, àfàwà Isa Nuhu Abbas Al-Adabi.
أدام الله
Pírẹsidẹ́ǹtì gbogbo àwa àdàbíyà jákèjádò ayé. Ẹ jókòó lẹ́sà. Àdàkù fadal ya Sheikh, fadal, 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 fadal ya Sheikh. Àfàwà dé, àmúra àdúrà lẹ́sìn dé ipe àfẹ́sàdúrà lálẹ́ yìí, ẹ̀yin lẹ́wàá sátàlẹ́ gbogbo wa yányá. Àpànùpọ̀ ní sì ṣe àsàlátù mẹ́ta fún Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bá a ti pọ̀ tó yìí, ó yẹ kí àyìn ó mì tá a bá fẹ́ yóò bọ̀ ní.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ọlọ́lá ti ń bẹ lẹ́yìn, bẹ́ẹ̀ bá rìn lọ́lẹ́ tó mọ̀ pé àwọn èèyàn lábẹ́ wá sí i. Ẹlòmíì ó wà nínú mọ́tò ẹ̀, ó sọ̀rọ̀ àjókòó báyìí, ó sì yí gíláàsì wálẹ̀, ń gbọ́ tá à ń wí ni wá sí iná ló sì wá. Obìnrin ọlọ́lá, obìnrin ọlọ́lá bẹ ní, ó jòkó nu mọ́tò ẹ̀. Kódà àwọn tọ́lọ́hún kẹ́ ń bẹ tí wọ́n wá, Ọlọ́run wọlá gbogbo orú wọn ni náà.
Wọlé àdùnnú tí ń bẹ lára wọn ṣèdùnnú fáwa náà.
Allahumma àmín.
Àwọn abẹ lọ́hùn kọ́dà kó ṣàánú wa.
Àmín.
Ó ní inna rahmatallahi qaribun minal muhsinin. Dájúdájú àánú èmi Ọlọ́run.
Qaribun minal muhsinina. Inna rahmatallahi qaribun minal muhsinin.
Àánú èmi Ọlọ́run ò súnmọ́ nìkan láyé. Àwọn tó súnmọ́ náà ní al-muhsinin, àwọn tí máa ṣe dáadáa. Ọwọ́ àbíra rẹ léèrè kó o tó máa sọ pé ó pe Ọlọ́run kọ̀dọ̀ Ọlọ́run. Ǹjẹ́ òun ṣe dáadáa? Ǹjẹ́ òun rìnrìn dáadáa? Ǹjẹ́ òun hùwà dáadáa? Ǹjẹ́ ọ̀rọ̀ dáadáa ń bẹ lẹ́nu rẹ? Ǹjẹ́ àníyàn dáadáa ló ní? Ṣé kọ̀kọ̀ rẹ dáa? Ọwọ́ àbíra rẹ léèrè. Ọlọ́run àápanupọ̀ pè ọ́ nísìnyí.
Allah.
Àwọn kan bẹ nínú wa yìí, ara ni wọ́n ń bẹ bi tó dúró àbí bi tó jókòó sí nísìnyí. Ọlọ́run wọlá tá a fi pè ọ́ lálẹ́ yìí, mọ́sàbá wa dẹ̀ wọ́n la.
Àmín.
Àwọn kan bẹ nínú wa yìí, wọn ò gbádùn ara wọn, bèlè yẹn ò gbádùn wọn. Wọ́n mọra wọn, àwọ̀ ọmọ wọn, ìwọ Ọlọ́run mọ̀ wọn. Ọlọ́run wọlá tá a fi pè ọ́ lálẹ́ yìí, mọ́sàbá wa sí tí wọ́n fẹ́ fún wọn.
Àmín.
Wá wọlá tí wọ́n ṣe bẹ́ẹ̀ fáwa náà.
Allahumma àmín.
Tó asi Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa sallim. A panupọ̀ sí ni mẹ́ta fani Muhammad.
Bismillah.
Bisimilah.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. Ẹ jẹ́ àṣẹ àmín.
آمين. آمين.
Lẹ́yìn náà a wá ṣe fatia lọ́dọ̀ àwọn ilẹ̀ gbólóhùn àwọn ní fatia. Fatiha ìní jẹ́ àáké mẹ́ta mẹ́ta. Sọ̀rọ̀ ẹtí pẹlẹgbẹ́ rẹ bí n bá rojọ́ kọ́dà mọ́ sọ pé dákẹ́ wọn ń ṣàdúrà, máa bá tiẹ̀ lọ, mọ́ yà sí. Fatia mẹ́ta láti a máa dàníyàn láàbọ̀ sẹ́yìn, ẹ dàníyàn àbọ̀ sẹ́yìn. Ẹ jẹ́ apanupọ̀ kí mẹ́ta la fẹ́ kí. Bisimilahi rahman rahim. Alhamdulilayi rabbil alamin. Arrahman rahim.
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
بسم الله الرحمن
الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
بسم الله الرحمن
الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ẹ wá sí àmín.
آمين.
Ẹ tún dàníyàn ṣáájú kẹ tó dà àbọ̀sẹ́jú la máa fi dàníyàn. Ntòkùtà tó kéde sí òun ni Ayatul Kursi méjì la fẹ́ ké. Ọ̀rọ̀ àdúrà la fẹ́ ṣe lálẹ́ yìí. Ayatul Kursi ó níye màláíkà tó sì wáyé, wọ́n gbé gẹ́gẹ́gẹ́.
Òun làwa ń ké gbogbo bí wàhálà ti ń ké nísìnyí. Ọlọ́run, ọmọ náà ti ń jó ẹnì kọ̀ọ̀kan wà yìí lábẹ́ aṣọ, bá wa pa.
Amina.
Ọmọ bíi tí ń wá, Ọlọ́run bá wa hàn.
Àmín.
Ètò kù nú ọ̀rọ̀ èmi àti ẹ, ọlọ́mọṣà bá wa yẹjú ẹ.
Àmín.
Ẹ dákun, ẹ àmìlà ẹ tí ọ̀sá mi ẹ ṣe tiẹ̀ pọ̀ mọ́ ti yẹn dákun.
وفي آية الكرسي للأموات رحمة ونور أمينا ثم كفر لزلتي.
Ó ṣe wọn àfa dáadáa, àní pẹ́ lálẹ́ yìí sẹ́, àwa bẹ̀ lóhùn lálẹ́ yìí. Bisimilahi rahman rahim.
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه
يعلم ما
بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم
له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
Intelligent. Ẹ ṣe àmín jàmá.
آمين.
Dákun, òrí dúró dáadáa, ìfẹ́ sọ ní jẹ́jẹ́. Ẹ dákun torí Ọlọ́run, bàbá ti jẹ́ aláǹgbá tó jẹ́ olórí gbogbo àdúgbò yìí, wọ́n ti fẹ́ fi jòkó wa yìí sọ lẹ́nu. Ẹ dákun, orí títì ni mo fẹ́ kẹ́ ẹ bá a handle ẹ̀. Gbogbo ẹ̀ tẹ́ ẹ bá ti rí tí ń ṣeré dèdè lórí títì ni ẹ ṣe wọ́n bẹ́ẹ̀ tí sèyàn tí ọba gbọ́rọ̀. Ẹ dákun torí Ọlọ́run, ó kọtọ́rọ̀ wọn sọ bàbá bàbá ńlá bàbá wọn ni wọ́n fẹ́ sọra wọn ní. Ẹ dákun, àwa la bẹ̀ yín, ẹ handle bíbá yìí dáadáa. Ojoojúmọ́ ni ẹ sì máa wá ti parí. Ẹ mú orí títì yẹn dání, ẹ sì mú ẹ̀yìn yìí dání dáadáa. Gbogbo ẹni bá ṣe pálapàla, ẹ díìlì pẹ̀lú wọn. Ẹ kúkú mọ bẹ́ẹ̀ tí ìlú yẹn tí fi lọ́ọ́ kú lé. Wọn wá ọ ní tọ́ba wọ lédèrèdè tẹ́ bá bá káàkiri. Ọlọ́run àti dé ayatul kursi, àti ké Àti ké méjì ntọ́ka nísìn àwa ṣe kúlú wàlláhu mẹ́ta pẹ̀lú bisimilayi.
Méjì.
Gbogbo wa yóò kú ni wá, Ọlọ́run nìkan lálàyé. Àwọn èèyàn wá wá bẹ wájú Ọlọ́run gbà ní ìtẹ́, wọ́n sì tún ha bí wọ́n ti fẹ́ nìkan sí, wọ́n sì tún kẹlòmíì bọ̀bẹ̀ nígbà tí ọ̀sá yìí mọ́ ayé tiwa náà sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bisimilayi mẹ́ta, kúlú wàlláhu mẹ́ta ní ìwà yìí, gbogbo ojúpọ̀nà ibi tá a lókùú sí, ọlọ́pàá amúládé lọ́ọ́ bá wọn.
آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ẹ dákun, ẹja ṣe àmín dáadáa.
آمين.
Lẹ́yìn náà, oṣù yìí, oṣù yọnu, ṣáàrù Ramadana ṣáàrù mubarak, oṣù yìí oṣù àlùbáríkà. Ah, bẹ́ẹ̀ tí dákẹ́ jẹ́ nínú mọ́mi, Ọlọ́run ò ní bá yín nínú jẹ́.
آمين.
Ṣáàrù Ramadana ṣáàrù magfira, oṣù àforíjì, oṣù tọ́lọ́run mọ́ wá tàánú tàánú. Àwa la níyàwó wa fa bó ti kù kọ́ pọn tó èèyàn kàjú báyìí ni pé Ọlọ́run lọ.
Ẹ sá tètè dé kẹ́ wá dáná sí i. Bọ́wá ètò pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà sínú àwẹ̀ bó ti pọn gẹ́gẹ́gẹ́ ni ọkùnrin mi ìbùnú àgẹ́gẹ́ ọwọ́ amúra gẹ́gẹ́ mo lọ lọ lẹ́tẹ̀ẹ́. Àfitọ́ bá fọwọ́ kàn. Amadu Ramadana kálukú sá fúnra wọn. Ọlọ́run máa wà wà tààrà tààrà. Ẹ ẹ àṣẹ tẹ̀lé báyìí. Oúnjẹ lẹ́ ń wòye ẹ̀sìn jẹ́. Yàtọ̀ sáwọn ọmọ kan táwọn ọmọ wa ra kínní ní ọ̀nà òkúlù báyìí. Bẹ́ẹ̀ bá wá bèèrè lọ́wọ́ pé ìwọ tó ṣe gàdàgbà báyìí. Kínní igbó ló ń mú lọ́sàn-án gẹ́gẹ́ yìí, aláyè Ọlọ́run ṣàánú wa ni wàhálà yà á rí nǹkan jẹ sáré ni. Ó rí nǹkan jẹ sáré, á sì là, ó rí nǹkan jẹ sáré, igbó lọ wá gbé dání ó tó ìgbọ́n mi. Sóun wá ló ń jẹ. Ọlọ́run ò dákun mọ́mọ́ sí àwọn ọmọ tiwa lọ́nà Ọlọ́run.
Àmín.
Àwọn tí ń ṣe jákujàku nìyẹn Ọlọ́run bá fọ̀nà mọ́ wọn.
Àmín.
Bá wa ṣàánú wọn.
Àmín.
Ibi tẹ́nìkan ti ń bẹ tó yẹ pé kì í jẹ sáré. Yóò sì gbààwẹ̀, ó lè gbé bá ń mú mi, yóò sì mú mi, àní kó wọn mú súnà nẹ́bí sẹ, yóò sì mú mi, yóò sì sùn ẹ̀ padà. Yóò ní bọ́ bá rí ìsinmi kan bẹ́ẹ̀ mi bá rí níbà. Èyí tí wọ́n lọ tẹ́ra kalẹ̀ létí lọ́ọ̀gì búrẹ́dì dájú mọ́. Gèlètè lọ́wọ́ ọ̀tún báyìí, ẹyin rẹ̀gẹ̀dẹ̀ ọ̀sán fẹ́ẹ̀ tó 15 èéṣe. Ó tún wá ní wọn bá ń wá irú màálù, wọ́n tún dín yín kalẹ̀ báyìí. Ẹnìkan sì wá ń bẹ ọ̀lẹ̀lẹ̀ tí wọ́n bá há ní mọ́sálásí, yóò dúró, yóò gba méjì, yóò gbẹ̀kọ̀ kan nínú wọn àtọ́mọ́ rẹ̀ ọ̀jẹ̀. Ẹ máa wo ọlọ́mọba. Ẹlòmíì ọ̀gbọ́n kankan tó bá ti kó kókó báyìí, àfàwà níwà bá sí, ẹlòmíì ọ̀kan kó kókó nù kọ́ọ̀bù lásán, yóò sì gbé ń báyìí, yóò sì sọ kọ́ọ̀bù lẹ́ alhamdulilayi rabbil alamin. Kọ́ọ̀dù ẹlòmíì ò kọjá mọ́ínmọ́ín. Èyí tí wọ́n tẹ́ gbogbo ẹ̀ kalẹ̀, ọwọ́ ajẹ́ gbogbo ẹ̀ tẹ́ wọ́n wọ̀ báyìí. Wọ́n á gbógun ṣẹ́jú mẹ́ta. Oúnjẹ ní ọ̀pá ẹlòmíì.
ويرزق ما يشاء بلا حساب.
Àfọ̀bìkàrí ni bọ́lọ́kùn ti ṣe nìyẹn, bọ́lọ́kùn ti ṣe.
ويحرم ما يشاء كما تشاء.
Ẹ jẹ̀mọ́ yóò sì tẹ́ kalẹ̀ fẹ́lòmíì, la ilaha illallah, yóò sì tẹ́ àsìkí kalẹ̀ fẹ́lòmíì. Ìjẹ́ ìmú yóò sì tẹ́ kalẹ̀ tí. Adigun ti fẹ́ nu, ó sì ń kò sí ń o kọ́ mọ́ lò lọ. Ẹnì kan sì wà á mú tẹ̀sùbá 500 ló sì pọ̀ lẹ́ẹ̀kan náà. Ya Latif, Ya Latif, Ya Latif. Ìyàwó wa ń wò pé ẹ wò ẹ dé mi lóhùn o. Mo ti pa yín pẹ̀lú Ya Latif yìí ni. Gbogbo àwọn ẹgbẹ́ yín plasma ni wọ́n ń lò. Eléyìí gbé yẹn wọ̀sọ̀ àǹkárá gíní ni ó gbé wá. Ẹ dé mi lóhùn èmi lọ bí kan o. Ọ ṣàdúrà ìyàwó rẹ ọ yẹ̀yẹ́ pẹ̀lú àdúrà yẹn ní àdúrà wo la ń jẹ́ ti ń ṣe kọ̀mọ̀pọ̀ lọ́hùn ní dára.
ويرزق ما يشاء بلا حساب. ويحرم ما يشاء كما تشاء.
Àwọn máa ń tọ́kàn ẹ̀jẹ̀ adákẹ́ wẹ̀ gufranaka rabbana níta fẹ́ ṣe nísìnyí 33 náà lálẹ́ di. Àdúrà yìí ṣe ká ṣe kíjẹ ìjẹ̀jẹ̀ ó mú ọ mú yàn kẹ́yìn ọmọ wa rú ọ́. Ó ní wọn ní kọ́lọ́hún tó lè gba ọ̀nà nákàlí tó ń fa yìí nísìnyí àbí kó wọn fẹ́yìn tì gànà kó wọn wá kásẹ̀ kókè báyìí. Kùrìsì 25 kùrìsì yìí ó sì kásẹ̀ kan rọ̀ báyìí. Ìyàwó wa wọlé bá bẹ ẹ jẹ́wọ́ ṣé èsè pé ń sóògùn owó. Ó ní nákàlí mọ̀ ní ọ̀rùn owó sì kò lọ́tọ̀ àní nákàlí tó ní nfa ni kọ́lọ́hún lè tó bá wọn. Bàbá wa lájẹ́ àgbà wọ́n ní kí ló ń wá kí bàbá tó bá ti kírun tán rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. Bàbá ní o ti parí gbogbo àdúrà.
La ilaha illallah.
Àmọ́ tàbá yẹn sọ pé dákun Ọlọ́run irú ilé Bùkọ́lá náà ni ọkọ fún mi, dákun Ọlọ́run irú ilé kínní náà ni ọkọ fún mi, irú mọ́tò tí bàbá wa mọ́mọ́ àgbà ṣẹ̀ṣẹ̀ rà irú ẹ̀ ní ọ̀rà fún mi. Bàbá lọ wà á gbàgbé nǹkan mi. Bàbá ní bóyá sì kò í sì jábà lọ sí wà tọ́lọ́wọ́ gbà tó bá wí wọ́n wà á gbàgbé nǹkan mi. Ayé máa gbé ah Ọlọ́run kẹ ọmọ nìkan lọ́lọ́run ògùn.
La ilaha illallah.
Kò fi tọmọ kún gbà tí ń ṣàdúrà. Ayé pé ó bọ́lọ̀ ti kẹ́ tó kọ̀ wá níyì, kò sápọ́nlé lára ẹ̀. Ẹ máa wo kan. Àwa ti ghufranaka rabbana 33. Ẹ jẹ́ apanupọ̀ lẹ́ẹ̀kan náà. Bisimilahi
الرحمن الرحيم.
Ghufranaka rabbana. Ẹ máa wí lápapọ̀.
غفرانك ربنا، غفرانك ربنا، غفرانك ربنا، غفرانك ربنا.
Ghufranaka rabbana, ghufranaka rabbana.
غفرانك ربنا، غفرانك ربنا، غفرانك ربنا.
Ghufranaka rabbana.
غفرانك ربنا، غفرانك ربنا، غفرانك ربنا، غفرانك ربنا، غفرانك ربنا، غفرانك ربنا، غفرانك ربنا.
Ghufranaka rabbana.
غفرانك ربنا، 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 غفرانك ربنا.
Ẹ dákun, ẹ tẹ́wọ́ ẹ ní àmín.
آمين.
Àmín.
آمين.
Àmín.
اللهم آمين.
Àfàyàyà, kí ni ń jẹ́ Ramadana? Ọlọ́run ṣoore fún oṣù yìí púpọ̀. Nínú gbogbo oṣù, ó gbé gbogbo ọlá tí ń bẹ lára oṣù mẹ́sàn, gbogbo ọlá tí ń bẹ lára oṣù yòókù, Ramadana sì gbé mi.
شهر لأمة طه.
Bẹ́ẹ̀ni, oṣù àwọn ọmọlẹ́yìn àdé Muhammad ni.
وهو رمضان.
Oṣù ọ̀hún náà ni Ramadana tá a wà nínú ẹ̀ yìí.
شهر الرضا ونعيم وهو رمضان.
Ṣáàrù rídọ̀, oṣù yọnu. Ìwọ tó ọ̀làhùn gan, tó bá di ní Ramadana, ó sì ju ahùn lẹ̀. Bí bá ti gbọ́ gẹ̀dẹ̀ bọ̀ mọ́sálásí báyìí pé alájí ẹja nù ẹ̀, alájí ẹja nù ẹ̀. Bó o ti gbé ẹja nù ẹ̀ ni o ti ṣoríire láyé àti lọ́run. Ọ̀gẹ̀dẹ̀ tiẹ̀ lẹ́nìkan fi sínú, làbídùn tiẹ̀ lẹ́nìkan fi sínú, o ti ṣoríire láyé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àdé Muhammad.
شهر لأمة طه.
Àwọn tó pẹ́ Mọ́kà ní, wọ́n pẹ́ lẹ́yìn ànábì púpọ̀.
صلى الله عليه وسلم.
Bá a bá lọ Mọ́kà nínú a bá lọ wúrà nínú àwẹ̀ àyèrà kankan aláàjì wọ́n máa kó bọ̀ wá báyìí ni yóò máa dì mọ́ débi pé kó o mú nù nǹkan tó gbé wá. Ya hajj, ya hajj, bisimilayi, ya hajj, fadal ma'i, ya hajj, ya hajj, fadal ma'i yíṣà yóò máa sọ pé tòun ni kò fi sínú. Ó ti gbọ́ ọ̀rọ̀ ànábì yìí.
صلى الله عليه وسلم.
Àwọn èèyàn wa, àwa sì máa ń mọ ibi 30, àwa lọ kó kanú lé. Àmọ́ pé màmí àní tí ń sun mi gbẹgbẹ lọ́sọ̀ lọ́yìnbá ìlànà ẹ lọ kọ́lé lẹ̀ pamọ́. Àà ẹlòmíì ò sì rí jẹ lẹ́gbẹ̀ẹ́ lé wọn bẹ̀ wọn náà, ẹlòmíì ò rí jẹ. Ìbẹ̀lẹ̀ nìkan ni ẹ máa rù kọ́ fáwọn èèyàn, ẹ sì má sọ ẹni tó ní ẹ máa rù, ẹ sá máa rù lọ. Ẹlòmíì tó wá ṣe tiẹ̀, ó tún fi kárí mi bàjẹ́. Ọmọ sáfì kan gbọ́dọ̀ ẹ gbọ́dọ̀ tó pa àwọn èpè ẹ gbọ́dọ̀ fúnlẹ̀ kọ́ tèmi. Ó ṣe sàárà mà.
شهر لأمة طه.
Àní oṣù yìí, oṣù àwa àjọ àdé Muhammad ni.
وهو رمضان.
Òun náà ni Ramadan àti gbogbo yín bẹ́ẹ̀ nù ẹ̀ yìí.
شهر الرضا ونعيم شهر رضوان.
Ṣẹ́ẹ̀rù rírà, oṣù yọnu, oṣù kẹ́, òun la wà nù ẹ̀. Ọlọ́run kó o ti tún sínú ẹ̀ ní wọ́n ṣàfihàn gbogbo wọn lò.
قد دق فينا جرس أنه حضرا.
Ẹ̀rí nígbà tí ń kú bí ọ̀tún la tí ń kú bí ọ̀sẹ̀ kan, gbogbo ẹ̀ ṣe gidigidi gidigidi. Kọ̀dídú kọ́ bí iná ó ti laago fún wa. Ẹ̀rí ó ti lù kíni jára sùn.
Aago níjẹ́ báwọn aago tó máa lù gbọ̀ngàn gbọ̀ngàn.
قد دق فينا جرس.
Ó ti laago fún wa.
أنه حضر.
Aago tó lù náà ni pé èmi Ramadana mo dé o.
قلنا له مرحبا يا شهر غفرانا.
Làwọn náà bá pàdé ẹ pé ó máa wọlé máa rọra, oṣù àforíjì, oṣù àánú máa bọ̀, àwa náà dúró dè ọ́. Ẹ̀rí òun la wà nú ẹ̀ yìí.
Alhamdulillah.
Wá sí ọjọ́ lásán ò lè kún tó báyìí. Ọkọ ẹlòmíì ò ní jẹ́ ọ wá tọ́ alájí àti dáná yín kalẹ̀, ádámọ̀ ó gbé fún yín, àwa ń lọ wá sí pé wá sí èwo ebi àmọ̀ pé Buhari máa sọ gbàgbọ́ Buhari kí ni ọkọ rí Àbújá lọ wá sí lọ lọ àbọ̀ bára lọ àwa bẹnu àwẹ̀ kọ́ yìí sẹ́ẹ̀rì ọlátọ́lọ̀ fún àwẹ̀.
La ilaha illallah.
Ọkọ wà ní àwa bẹnu àwẹ̀ kọ́ yìí, àwọn ọlátọ́lọ̀ fún un.
قلنا له مرحبا يا شهر غفرانا.
Ẹlẹ́gbẹ̀ẹ́ wí bẹ́ẹ̀.
قلنا له مرحبا يا شهر رمضان.
Ìfẹ́ ká lọ púpọ̀, àfàwọ́ ṣàdúrà fún wa, àfẹ́ pẹ́ àfàyàyà ọ̀rọ̀ bá wíbi mẹ́ta. Oṣù yìí ti jẹ́ kí lóṣù yìí kàn?
ما هو رمضان؟
Kí là ń pè ní Ramadan bẹ́ẹ̀?
هو الشهر المبارك.
Ah, òun náà lóṣù oṣù àlùbáríkà.
الذي جاء إلينا.
Oṣù tó lè gbóhùn ó dé wá wá bá.
لتطهير قلوبنا.
Kò sì dé lásán àṣẹ lítàtẹ̀hìrì kòló Kòlóbìnà láti fọ ọkàn wa mọ́ nítorí wa nínú àwọn tó pé wá bá wa nù.
قلوبنا. هو الشهر التاسع من سنة القمرية.
Ramadan sì ni ipò ẹlẹ́ẹ̀kẹsàn-án ló wà nínú oṣù ojú ọ̀run.
له فوائد.
Ah, ó ní àǹfààní tó pọ̀ oṣù Ramadan.
وله فضائل.
Ó sì lọ́lá tó pọ̀ orífi ó kún bàbá wọn, ó sì lọ́lá tó pọ̀ yóò dọ́là ká máa bá nǹkan wa lọ. Torí náà akramakala ẹ ṣàdúrà fún jàmá àwa gbowó àdúrà àsùnmọ̀lọ́lẹ̀ kọ́lọ̀ ń wọlá wíwá tẹ̀ wáyé ẹni tí ń wá sẹ́nu àwọn jàmá mi tí ò tí ì rí ọlọ́mọ́sà fún sẹ́ẹ̀rì.
آمين.
Ẹni ó ti ní tí ń sì ń gbádùn bẹ́ẹ̀ ọlọ́mọ lè kú bẹ́ẹ̀.
اللهم آمين.
Amaléwé tí wọ́n wá gbọ́ wá sí ní tó ti pé wá sí lọ́wọ́ á gbọ́ ọlọ́kọ̀ sọ wọ́n dé yàn.
آمين.
Ọmọlé kéwú tó ti pé wá sí lọ́wọ́ á gbọ́ ní ọlọ́kọ̀ dákun mọ̀jẹ̀ ọ̀rá rẹ̀ tí èdè yàn.
آمين.
Gbogbo àwọn ìyá wa yìí ọlọ́kọ̀ pa wọ́n lẹ́rìn lára ọmọ wọn.
اللهم آمين.
Ẹ ṣàdúrà bàbá Mike àràfọ́ ọdún yìí ọlọ́mọṣà sì kalẹ̀ ọlọ́ bisimilah ẹ dákun ẹ farabalẹ̀.
Asalatu ala nabi karim.
Sallallahu alayhi wa sallam.
Ààrẹ ni Yorùbá nẹ́bí.
Salatu ala nabi Mustafa.
Alayhi wa sallam.
Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi wa atbahi wa sallim.
Ẹ
Alhamdulillahi rabbil alamin.
Ẹ dada.
Alhamdulillahi rabbil alamin. Alhamdulillahi rabbil alamin. Arrahman arrahim maliki yawmiddin.
Ẹ má ṣera yín, ẹ tẹ́wọ́ àdúrà.
Ládàá salatu.
Tẹ́lẹ̀ yìí ti bá tiẹ̀ ti bó tinú ẹ gbàdúrà.
Ọlọ́run bá wa ká níbà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bá wa kí àwọn sahaba ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bá wa ká àwọn tó tẹ̀lé àwọn sahaba àwọn tí jẹ́ tábì ọ̀ tábì tábìhìn ila yawmiddin. Ṣe déédéé àwọn tá a ṣẹ́kù láyé lónìí náà Ọlọ́run kó ṣe gẹ́sẹ̀gẹ́rẹ́ gbogbo wa.
Àmín àmín.
Kò sí tí a wí tayọ pé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà ni.
Alhamdulilayi.
Bàbá wa Alájí àgbà ló sàbà wa kẹ́ wọn.
Rahimahullah.
Àfa àgbà ló sàbà wa kẹ́ wọn.
Rahimahullah.
Bàbá wa Alájí àgbà wọn ní ráṣù duha alhamdulilayi. Àkòrí àdúrà ṣíṣe náà ni pé ọpẹ́ ní fọlọ́run. A sì rí i pé Ọlọ́run náà sọ fún wa pé là ń ṣàkárí tóun Láàsì dànàkùn.
Ẹ̀jẹ̀ sí bàbá, ẹ̀jẹ̀ sí bàbá wa.
Ọ̀sán sí àdó àti wọ́n là ń kafartum inna azabi la shadid. A rí i pé Ọlọ́run gan bùkátà ọpẹ́ púpọ̀.
Alhamdulillah.
Kọ́dà àbá Buhari, àwọn Yorùbá ní ẹni tá a sọ lórí tí ò dúpẹ́.
Bí ọlọ́sà kó ní lẹ́rù lọ́ni.
Lẹ́rù ọlọ́ni. Ọpẹ́ wa tó wà ọkọ lọ ní ọ̀dọ̀ bàbá wa oníwàṣẹ àgbáyé.
Ọlọ́mọsọ̀sọ̀ wa kẹ́.
Allah.
Ẹ̀dàkùn wa sọ pé rahimahullah.
Rahimahullah.
Ẹ̀dàkùn wọn àti gbọ́ dáadáa.
Rahimahullah ta'ala.
Bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Rahimahullah ta'ala.
Ibi tí àfa wa wà, à ń ro kan pé ipò kẹ́ni, ipò dùnú ni, ipò àforíjì ni,
Àmín.
Àmín.
ipò àlìjánà ni.
Àmín.
Sábà ṣébẹ̀ fún wa.
Allahumma àmín.
La ilaha illallah.
Àmín.
Ní wọ́n ní tí a bá dúpẹ́ fún igbá kànga tó bomi wá fún wa, okùn tó fa igbá kànga sókè ńkọ́. Àfa wa Buhari, Ọlọ́run ní panara náà yín.
Àmín.
Jàmọ́ ẹ̀ já sàmì dáadáa fún wa.
Àmín.
Ọlọ́run sì jẹ́ Kẹ́mi yín ó gùn.
Àmín.
Yóò wọlé akédìmọ́ tẹ̀sí fún àfa wa náà tọ́lọ́run fi wá ní ọ̀rọ̀ yín dáa, bó sì ń dùn tó sì pọ̀ tó báyìí, Ọlọ́run jẹ́ ó dùn kọ́ pẹ́ kọ́ pọ̀.
Àmín.
Gbogbo ẹ̀ tó bá bá yín
Ẹ bá ń sábìyàn kan.
Àmín.
Ẹ èmi gan fowó àdúrà falẹ̀ torí ọpẹ́ lọ̀rọ̀ wa ló já sí dé.
Alhamdulillah.
Níjọ́ wọn àná ta bẹ̀rẹ̀ lókè lèrú, àbí ẹ̀kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ó ti lé lọ́dún 25 lónìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà wà ń bẹ, àwọn náà ń bẹ.
Alhamdulillah.
Ọpẹ́ lélẹ́yìí tó lọ́dọ̀ Ọlọ́run ọba.
Alhamdulillah.
Ìgbà òun kò tó báyìí.
Rárá.
Bẹ́ẹ̀ sì ni tí wọ́n bá wà níbì kan, ibì kan lẹ́kọ́ ti wà kẹ́tọ́ wókè lèrú.
Bẹ́ẹ̀ni.
Ǹgbọ́n Ọlọ́run wá ṣe ẹ̀ tó wá wá sókè lèrú, Ọlọ́run wá gbà yín láyè. Ìgbà tó Ọlọ́run wá ṣe wá níyà yẹn ní gbogbo òjòkó wa wà, Ọlọ́run jẹ́ ìjòkó rẹ̀ pé Ọlọ́run.
Àmín.
Gbogbo àwa tá à ń wá sí wá sí, akíra wa kú oríire o, akíra wa kú oríire o, akíra wa kú oríire o. Torí ẹni tí ó bá tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, tó tẹ̀lé ọ̀rọ̀ àfa rẹ̀, téèyàn bá wá ń tẹ̀lé ń tọ̀hún náà, bọ́ọ̀rọ̀ tiẹ̀ ṣe dá tó kàlùkọ́ náà dá.
Àmín.
Wàláhì bó ṣe rí nu. Àfa wa Buhari Musa.
Damallahu hayatakum.
Ọ̀rọ̀ rẹ̀ sọ pé Musa wọlá bọ́lọ̀ sí ṣe ọ̀dọ̀ bàbá oníwàṣẹ àgbáyé, ọlọ́mọdé àṣèmí náà bẹ́ẹ̀, wàláhì yóò sì rí bẹ́ẹ̀ fún tọ̀hún.
Allahu akbar.
Wàláhì yóò rí bẹ́ẹ̀ fún tọ̀hún. Gbogbo ẹ̀yà jánásì, ẹgbà fọlọ́hún o, ẹgbà fáfáà yín o. Gbogbo bàbá Buhari bá lọ wá sí, mo sì mọ̀ pé wákà wọn sì ń da àdó ní olónìí. Wọn ní ìkẹ́ àtọ́lá tó pé.
Ọ̀rẹ́ ní bá dáa ni.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ìkẹ́
Ìkẹ́ àtọ́lá tó pé. Àforíjì lọ́pọ̀lọpọ̀. Kọlọ́bá Budu Rahim oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Ilé àfa àwọn ò ní tú.
Àmín.
Ọ̀dẹ̀dẹ̀ àfa àwọn ò ní dáwóró.
Àmín.
Ojú ò ní tú gbogbo àwọn àlífà àfa wa.
Àmín.
Ọ̀làlá ìlà ìlọ̀lọ̀.
Àmín.
Àwọn ni Ọlọ́run fi lélẹ̀ pé ẹ máa ṣe wáàsí káyọ̀ sì máa gbọ́ ohùn wọn kóhun sì máa dùn. Ọlọ́run ní kọ́ òun yín.
Àmín.
Ọlọ́run Ànábì wa Muhammad.
Àmín.
Ọlọ́lá ìlà gbogbo wa la soríire.
Alhamdulillah.
Wàláhì aṣọ lọ́dọ̀ oníwàásí àgbáyé.
Alhamdulillah.
Nítòsí já sórí lọ́dọ̀ wọn ni pé má ṣe fẹ́ ká ṣe bẹ́ẹ̀ là ń ṣe.
Inshallah.
Tó ọmọ kéwọ́ ọba ti tó ọba ti gbé àfa rẹ̀ lẹ́sẹ̀ tó o sì mọ wo pé ah, kí ló dé tá àfa mi ṣe báyìí, èèyàn lóde, èèyàn ṣe nǹkan báyìí, èèyàn àfa mi ò wá ṣe nǹkan báyìí, báyìí náà wá ṣe fún mi, sáàfì gbogbo ẹ̀ náà lẹ̀, tiẹ̀ náà padà wá dáa.
Àmín.
Òkìkí àfa wa Buhari yóò padà ju ti ọba oníwàásù àgbáyé lọ.
Àmín.
Ẹ dákun ẹ sáábì.
Àmín.
Bàbá wa alájà àgbà, Ọlọ́run bàbá wa kẹ́ wọn ráyè.
Àmín rahimahullahu ta'ala.
Wọn pè wọ́n lóníwàásù àgbáyé, wọn pè wọ́n lóníwàásù àgbáyé. Àbáwá Abdulrahim Aminulayi Al-Adabi, àwọn ni wọ́n pè lóníwàásù àgbáyé.
Rahimahullah.
Àwọn náà gbà fáfá àwọn púpọ̀.
Allahu akbar.
Àdúrà táfà wọn ṣe fún wọn, ọwọ́ gbà lórí wọn, wọ́n wá pè wọ́n lóníwàásù àgbáyé. Sáà nìkan ló ń kéwú lọ́dọ̀ ọba oníjà àgbà alájà àgbà ni.
Allah.
Kò sáà lómi ta pè lóníwàásù àgbáyé mọ́ ní bìfọ́ wọn, kọ́dà lẹ́yìn wọn nísìn. Ẹni tí máa ń jẹ́ bẹ́ẹ̀ nìkan bá wọn jókòó ni. Ẹni tẹ́mi tún lè pè bẹ́ẹ̀ tó tún lè jẹ́ pé a tún lè fún lákọ̀bù àfọwọ́ Muhammadu Buhari ni.
Adamallahu hayatakum Wallahi.
wa wọn náà ó ti di àlàmí. Ẹni tó bá lọ Germany lọ sí wáàsí, ẹni tó lọ Amẹ́ríkà lọ sí wáàsí, ẹni tó bá lọ London lọ sí wáàsí, kí ló kù? Ó ti di àlàó náà ti di wáàsí àgbáyé nù. Ọlọ́mọṣà jẹ́ ká ẹ ṣe pé Ọlọ́run.
Àmín.
Ọlọ́mọṣà jẹ́ ká ẹ ṣe pé Ọlọ́run.
Àmín. Àmín.
Ọlọ́mọ wa ká àwọn bàbá.
Àmín.
Ọlọ́mọ wa ká àwọn ìyá.
Àmín.
Àwọn tó ṣe pé níjọ́ kínní àná ẹ̀sùn jò ní nígbà tá à ń ṣe nìkan ọmọ bàbá olówó. Ìjọ pàpà ìpàǹpá ni wọ́n di ẹrù pé ọ̀yà máa ń gbèlò ẹ máa mú nsọ lábàtà. Wọ́n sì gbé àfa Buhari lọ àbàtà lọ́dọ̀ àfa wa. Àfa Buhari ó sì sá. Wọ́n sá tó bá sá ní kéwùngbà náà ni sọ̀rọ̀ wọn ò rí báyìí ni.
Gbogbo bí tó kálukú wá bá wà, ẹ jẹ́ ká ní ìfaradà, ká ní àfaradà, torí pé kíni, torí òní kọ́, torí ọ̀la ni. Gbogbo tá a bá faradà, Ọlọ́run padà san wá lẹ́san dáadáa.
Àmín.
Àfáà wa wọ́n ti sọ àníyàn lẹ́ẹ̀kan. Gbogbo tó kálukú wá gbé wá dé àyín níbànújẹ́ mọ́tà bá sọ́ dídùn náà.
Àmín.
Ẹja ṣe àmì dáadáa jẹ̀mọ́.
Àmín.
Gbogbo àwọn ọmọléèwé, àwọn ọmọléèkéwú, bí wọ́n ṣe ń wo pé báwọn ṣe fẹ́ dà, wọ́n ṣe fẹ́ rí ìrànjẹ wọn orí bẹ́ẹ̀ Ọlọ́run.
Àmín.
Ọlọ́mọdé wọn mọ̀ bànújẹ́ Ọlọ́run.
Àmín.
Àwọn tó máa wá tẹ̀lé àfáà jù, tó máa tẹ̀lé oníwàásí jù, tó máa nífẹ̀ẹ́ wọn jù, àwọn obìnrin náà ni. Gbogbo ẹ̀yin yá wa, Ọlọ́run ní jẹ́ fojú sunkún ọmọ o.
Àmín.
Ọlọ́run ní jẹ́ fojú sunkún ọmọ o.
Allahumma àmín.
Ọlọ́run jẹ́ ẹ̀nà sẹ́lẹ̀ tẹ́ jẹ́ wọn ọmọ pẹ́.
Àmín.
Ọlọ́run ní ló kálukú lọ́dọ̀dẹ̀ ọkọ rẹ̀.
Àmín.
Ọ̀làlà haúlà.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Àwọn kéékèèké ǹjẹ́ wọn àná báwa náà máa ṣe jòkó ní ọjà nu.
Inshallah.
Tá a mọ̀ gbọ́ wà sọ́dọ̀ ọba wọn níwàásí àgbáyé. Gbogbo yín náà ẹ̀ lálùbáríkà o.
Àmín.
Ọlọ́run jẹ́ ẹ̀gùn lẹ́mìí.
Àmín.
Ọlọ́run jẹ́ lálùbáríkà.
Àmín.
Àwọn òbí wọn ò ní fi ń ṣàwátì.
Àmín.
Ọ̀làlà haúlà.
Àmín.
Ọ̀là quwwata Àwọn tó ti jẹ́ pé tọ̀ àní wọ́n máa rí kùdìẹ̀kùdìẹ̀ lọ́dọ̀ wọn, Ọlọ́run bá wa ṣàánú wọn.
Illa billahi al-aliyyil Àmín.
Ọlọ́run bá wa ṣàánú wọn.
Àmín.
Ọlọ́run bá wa darí wọn síbi tá à ń fẹ́.
Àmín.
Ọlọ́run darí wọn síbi tá à ń fẹ́.
Àmín.
Ọ̀làlà haúlà.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Ọ̀làlà haúlà.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Karamati la haúlà.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Kò sí kankan tí a wí tàbí tá a sọ tayọ pé Suratul Fatiha náà láàkè. Ọlọ́run ò wọlá bí Fatiha ti tó lọ́dọ̀ Ọlọ́run, wọlá bí àfa wa ṣe ròyìn Fatiha fún wa, gbogbo nǹkan tá a fa fi tọrọ fún wa lónìí, àti táwa náà tún fi tọrọ fúnra wa, àti táwa tún máa fi tọrọ, tọkùnrin sábà wa gbà á, sábà wa mú wọlé àṣẹ.
Àmín.
Agbọ́ lẹ́nu àbá wa Alájí àgbà, àbá wa níwàásí àgbáyé.
Radiyallahu ta'ala anhu. Radiyallahu ta'ala anhu.
Ẹ̀ẹ̀mejì ní Suratul Fatiha sọ̀kalẹ̀. Tábà wa ké Fatiha méjì náà láàké, àwọn àṣẹ àsàlátù mẹ́ta ká tó ṣe Fatiha alákọ̀ọ́kọ́ àtẹlẹ́kejì, àwọn àṣẹ àsàlátù mẹ́ta parí ẹ̀. Bá a fà ṣe wí fún wa, wọn ní tiẹ̀tiẹ̀ kọ́ lè yí, kọ́dà bó ṣe méjì kó lè wó ogun. Ẹ̀ nǹkan tí yẹn bá sì ṣe ojú kòkòrò lé lérí, nǹkan tí yẹn àdìwámọ̀wú bí àfa kan ṣe sọ̀rọ̀ bọ̀, ó ní nǹkan tí èèyàn bá dún ní mọ́, kọ́dà bó ṣe pé nǹkan tí ò pọ̀ tí ò ju bíi méjì mẹ́ta lọ ni, sáà ti jẹ́ kó wà dàwàm, kọ́ ọmọ tẹra mọ́, kọ́ ọmọ tẹra mọ́. Dákun Ọlọ́run, mọ́sá wọlé adédásíkò yìí, Fatiha méjì tá a kéwù náà, mọ́sá wọlé Fatiha tó kitab, káfi àsàlátù mẹ́ta káfi bẹ̀rẹ̀, ká sọ pé Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi wa atba'ihi wa sallim. Àsàlátù àfa àwọn oníwàṣẹ àgbáyé nù, ó kálukú náà ló ní tiẹ̀ o, àbẹ́ ẹ̀kọ́ ni àbá wa?
Inshallah.
Àti wí kan, ẹja tó wí kejì. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi wa atba'ihi wa sallim. Ó di mélòó?
Ó di méjì.
Ó kù kan. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi wa sallim.
وأتباعه وسلم.
Àmín.
آمين.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
اللهم صل
على سيدنا محمد وعلى آله وأصحابه وأتباعه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وأتباعه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وأتباعه وسلم. آمين.
Ó kú lílá fi kàn tá a ṣe àfàwà Muhammad Bukhari
Damallahu hayatakum.
One àwọn ni wọ́n ní.
Ọba tó ní ìfàyàbalẹ̀ lọ́dọ̀ bá fi yín láyà balẹ̀.
Àmín.
Ọlọ́run tàbá fi yín láyà balẹ̀.
Àmín.
Ọlọ́run tàbá fi yín láyà balẹ̀.
Àmín.
Ọlọ́run bá tó ti dá ọjà fún yín, ọlọ́mọdé ò tú láéláé.
Àmín.
Ọlọ́mọdé ò tú láéláé.
Àmín.
Ayé tí ń fẹ́ gbọ́ yín, wọ́n ti ń fẹ́ rí yín, àìní fẹ́ gbọ́, àìní fẹ́ rí, ọlọ́mọdé ò ṣẹlẹ̀ sí yín.
Àmín.
Ọlọ́lá ilaha illallah.
Àmín.
Ọba tó wá ní ìsọlọ́dọ̀ tí fi sọ ẹrù rẹ̀ déyàn fi pẹ́ kánrin kése, wọ́n sábà fi sọ yín.
Àmín.
Wọ́n tó bá bá wọn sàmí kó dúbẹ̀ fóun náà.
Àmín.
Bisimilahi ìlàfi.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف وليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
Àmín kò wó dáadáa.
آمين.
Àmín.
Àmín.
آمين. آمين.
Àmín. Ẹ lọ́kùnrin tó ṣe àmín dáadáa.
آمين يا الله.
Àmín.
آمين. اللهم آمين.
Ntòkù nísìn, àdúrà náà láfi dìde o, àmọ́ gbogbo ń tá a tọrọ yìí, ẹjẹ́ á ṣe sàárà rẹ̀. Bàbá kan yẹ máa lápá kò ní fò. Bisimilayi, tani ó ṣe wá lọ́wọ́ atúbẹ̀rẹ̀ nù. Àárín jẹ́ tí ó ṣe àlọ́ pẹ̀tọ̀ lálẹ́ yìí o. Aláàjì wa ẹlẹ́kẹ́, àwọn wọn ti tún bẹ̀rẹ̀ o. Aláàjì ẹlẹ́kẹ́, Allahu àfa wa tó ń ṣàdúrà fún gbogbo wa, àwọn náà mú 1,000 wa. Abdullateef asila. Aláàjì wa Zakariya all the way from Lagos, ọlọ́wọ́n gbàdúrà yìí. A ti bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ dáadáa tẹ̀ mọ́ gòkè wá ní ń retí yín. Ah, ìyá mi ní nàmbà wán láàrin àwọn obìnrin, ìyá mi nù. Umaru mi, Umaru Màálù, 2,000 oyintunde yìí, àti Ahmed Alatari, 2,000 wọ́n ti dé yìí. Ìyá mi Alájà Kẹ́hìndé, 2,000 rẹ̀ ti tún dé yìí. Ẹrú Ọlọ́run kan, ọ̀rẹ́ ọ̀rẹ́ dà, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ti náwó, mo ti rí ìmọ̀ fi sí àmì yìí bójú ni owó dé yìí. Àwọn àgbẹ̀ ní gbogbo tẹ̀ báńkì bọ̀lẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ ta bọ̀ bọ̀ pa bọ̀ pa jágàdá jágàdá.
Àmín. Àmín.
Ẹlẹ́kọ̀ọ́ yẹn gan ni ń gba owó náà jọ. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa mú wá, à ń retí yín. Ẹ máa wo bọ́lọ́hún kò tí máa dá yín lóhùn. Allahu Akbar. Ẹ̀ ń gba owó náà ń bẹ lọ́wọ́ mi ní ìbámu báyìí. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin shabab tẹ́ ẹ̀ máa gòkè wá, ẹ̀ máa gùn wá. Ẹ̀ wò Bọ́lájí. Gbogbo ẹni tí ń sunkún pé ìwọ Ọlọ́run, mo fẹ́ jọ̀kadà alẹ̀, mo fẹ́ ra mọ́tò, Ọlọ́run ọ̀rà fún.
Amina.
Àádó ti ra fún, má sì lẹ́yọ̀ kan lọ́wọ́ wa o.
Àmín.
Má sì jẹ́ ajá mu.
Àmín.
Gbogbo àwọn tí ń wá látọ̀tẹ́, àwọn jàmbá wa látọ̀tẹ́, ara àwọn alápálá náà wọ́n lóòdù ọkọ ni wọ́n lọ báyìí. Mo wá fàdúrà sí wọn, mo lọ mọ́sá sọ yín dáadáa.
Àmín.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Àwọn àgbẹ̀tì, Ọlọ́wọ́n bá ń ṣàánú yín.
Àmín.
Àwọn aláṣojú, Ọlọ́wọ́n ò ní pa yín lẹ́kùn.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Gbogbo bí kálukú ti ń wá, dákun ọlọ́mọ́sá ṣàánú kálukú wa.
Àmín.
Ọlá àtúnṣe Ọlọ́run, ẹ bá ń ṣe àmín kúgbilẹ̀.
Àmín.
Ẹ̀rù Ọlọ́run kan ₦1,000 ó ti dé yìí. Ntí ó jẹ́ ká gba àwọn ó tètè dọ́dọ̀ Ọlọ́run là ń ṣe. Ẹ̀rí wọ́n mú ẹnìkan lẹ́yìn wa ní igbó ní mu, ọwọ́ wọn wá bà. Mo ti sọ fáwọn sójà káwọn máa wọṣọ mọ́, kọ́ wọn lè máa bà wọ́n. Bí wọ́n bá ti wọṣọ wọn ní Rasaki sójà jábọ̀, sójà jábọ̀. Àmọ́ ńgbà tí wọn bá wọṣọ tí wọ́n yè kàn wọ́n la ń bẹ̀, wọ́n wà á ná ńdélédé bí Ọlọ́run bá ní ọjà sí. Ẹrú Ọlọ́run yìí ní gbogbo àwọn tó ti lọ fún ọlọ́mọsá kẹ́ wọn, mọ́sá gẹ̀ wọ́n.
Àmín.
Ẹni ọba sáámi yọ kẹ́ àwọn tiwa náà.
Àmín.
À ń gbà lọ́wọ́ báyìí ni o. Mo sì fẹ́ mọ iye tí ó jẹ́. Ọlọ́run kúkú ti kó yín tì mí ná, yóò sì bá sáàsì kí fún yín àtìmí náà.
آمين. واجعل لنا من كل ضيق فرجا.
Sìgá sí afákàtíà.
آمين. وبلاء مخرجا.
Ọlọ́run ṣàánú wa bẹ́ẹ̀.
واجعل لنا من كل ضيق فرجا.
Gbogbo ìfúnpinpin ìfúnpinpin tí bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan kọ̀rọ̀ yàrá rẹ̀ lọ́dẹ̀dẹ̀ rẹ̀, ọlọ́pàá wa tù wá lẹ̀.
وكل عام وبلاء مخرجا.
Gbogbo tí jáde wò, Ọlọ́run kó fẹ́ ní kọ̀ọ̀kan wa.
آمين.
Mọ̀jà jẹ wọn ọmọ lórí ta.
اللهم آمين.
Mọ̀jà wọn fẹ́ gba fún wa ló jẹ gbẹ̀yìn ayé.
آمين.
Ẹ ẹ̀dá bá mọ̀túmọ̀ rẹ̀ kó ní àmín.
آمين.
Wọ́n di ẹlòmíì ní sẹ́kẹsẹkẹ lọ́wọ́ àtẹsẹ̀ ibi tí wọ́n ti ń tọ́jú ẹ̀ níbi wọ́n ti ń wèrè bẹ́ẹ̀ làwọn ọmọ rẹ̀ ti ń lọ wò. Ọlọ́mọ sì bẹ́ẹ̀ fà wá.
آمين.
Àwọn tó ṣe bẹ́ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ wa tún wọn lẹ̀.
آمين.
Èló lowó ní jẹ́ ẹ́? 15,140. Ẹ̀jẹ̀ ọ̀pàdé o. Bóde lò ó di 15,240, yóò pé kókó kábọ̀kọ́ apá 16. Ẹ dákun, ẹ̀yin olóríire, ẹkún ẹkún wa, ẹkún wa, ẹkún wa. Máa wo ẹlòmíì lówó lọ́wọ́ kò mú wá o. La ilaha illallah. Àá kéèyàn ó jókòó bẹ́ẹ̀ ni lérí àjẹjẹ kó o sì ní 1,500 pọ̀pọ́, sóbò, pìtó, súyà, ọ̀rá, bẹ́sikẹ́, mọ́sà, ẹsẹ̀ adìẹ. Àá ó sì ná 1,500. Nígbà tá a wá bẹ lọ́hùn nísìnyí, kí ló mú wá? Ẹrú Ọlọ́run ọba yìí, òun náà ní ₦500. Gbogbo ń tá a ṣe ní ìlú ni ọlọ́mọṣá gbà o.
آمين.
Ẹlòmíràn ṣàgbá pé rire níyà yín kò sì ní mọ̀. Bẹ́ẹ̀ ni kò sọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa lọ.
آمين.
Àgbákò oríire òjijì ọlọ́mọṣá ṣe fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa.
اللهم آمين.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wa, tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa, Ọlọ́run bá fẹ́ràn yín.
آمين.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bù kí wa, Ọlọ́run bá bù kí yín.
اللهم آمين.
Ẹ̀yin kan sì ń bẹ àṣẹyìn àṣìròyìn ẹnu pé tí ń ṣe ọ́ nípa mọ́gàjì ilé yín, òun ló ń bínú lára wa, èyí wọn wàá dùn àwa ń yá sùdú ní.
إن يحسدوني فإني غير لائم.
Kọ̀bílì mi náà sí àlọ́lẹ́fàdé lè kọ́ pé.
قبلي من الناس أهل الفضل قد حسدوا.
Ẹ bá tún ṣe.
قبلي من الناس أهل الفضل قد حسدوا.
Fàdámàlì.
فدام لي.
Fàdámàlì.
فدام لي ولهم ما بي وما بهما.
La ilaha illallah.
قد مات أكثرهم جيس بما يجدوا.
Ó ti rí nu.
قد مات أكثرهم جيس بما يجدوا.
Gbogbo yín tẹ̀ ń wá bí wá gbọ́rọ̀ Ọlọ́run tó ṣe pé ẹ̀ bá kankan wá ọ̀rọ̀ Ọlọ́run pé ah yà lọ gbọ́ kí làáfàá ní Ọlọ́run wí. Wàláhì ẹ̀ ní tí ì máa gbé Ọlọ́run tí ó fi máa da yín lóhùn.
آمين.
Bọ́lọ́run ó ti ṣe fún yín nù.
آمين.
Ẹ̀yin náà tẹ́ ẹ sì ń bá nǹkan mi wá inú nǹkan mi ni ẹ̀yin tí bá bẹ́ẹ̀ nínú nǹkan mi Ọlọ́run ó ṣe fún yín.
آمين.
Kì í ṣèpè àdúrà náà làjọ ń ṣe.
آمين.
Ẹ̀yin ká sí àyẹ̀dàpọ̀ ẹ̀dá mi lóhùn. Ẹ tún ṣe ámì lẹ́ẹ̀kan sí.
آمين.
Lérí àkàwé yìí náà níbà ẹ àwọn ọlọ́jẹ̀ ti múra kankan kan. Ẹlòmíràn bá kún wọn o, kíní yìí pọ̀ o, mo rò pé lọ́dọ̀ àwọn obìnrin wọn ti gbé wá. Ta ni ọba kún wọn? O sì wọn fún dáadáa ọyọyọyọyọ ₦5, ₦10, ₦5, ₦10. Bàbá kọ́kọ́ rí gbogbo gírín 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 nínú òkè o, bàbá ti lè débẹ̀ dé èyí pupa bí ẹ̀jẹ̀ ni ó kún bẹ̀ ní bá. Àwọn obìnrin náà wọ́n sì máa ṣe sàárà jù. Nígbà tó fẹ́ kí wọ́n mú wá nísìn, bàbá ṣàdúrà fọmọ nísìn, wọ́n tún dà jáde wá, àbí kí n dẹ́ òwò rí. Kọ́dà bọ́sẹ̀ nìkan ṣoṣo ó rí pé wọ́n wà bá ṣàdúrà nínú. Gbogbo ẹ̀yin abiyamọ, aṣọ tí wọ́n èsìn ọmọ lójú ìyá lójú bàbá, Ọlọ́run ní jẹ́ wọ́n béèrè ẹ̀ lọ́wọ́ yín.
Amina.
Ẹ mú wa, ẹ̀yin máa wò àwọn àfáwa ni kọ́dà àwọn Ọlọ́run ní jọ́ ṣẹlẹ̀ sáwọn náà wọ́n ìsanwó nùkè. Ẹ̀yin máa wà wọ́n mi, wọ́n chẹ́rìsì ọmọ gan. Wọ́n ìwà.
Allahu Akbar.
Kí n mo wí, ẹ pa ẹ gbà lọ́wọ́, ẹ bá gbà lọ́wọ́ wọn lágbára Ọlọ́run, ọmọ rẹ ò ní rìn, kò ní rìn sọnù.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ tí ì bí káì káì, ẹ̀yin ọmọ kéèké yìí, ẹ dákẹ́. Tẹ́ ẹ bá fẹ́ ká lé yín kó láàrin agbo yìí pé látọ̀ la lọ àfẹ́rọ́ mi ké láàrin agbo yìí mọ́, ẹ máa ṣe jẹ́jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ ń sàròyé ni ẹ kó báwọn yòókù tí ẹ ń sàròyé. Ìyá wa Ọlọ́run jọ da fún ìyá mi.
Àmín.
Ẹnìkan ní Alájí sẹ́ẹ̀rí bọ̀dá kínní, wọn ò fẹ́ràn yín, ọ̀tá yín. Mo ní àá, Ọlọ́run jẹ́ ọ́ dáa fún. Mo ní bó ti jọ́ta mi nìyẹn, mo fẹ́ràn rẹ̀. Mo ní kí ló dé tó fi sọ bẹ́ẹ̀? Ó ní sẹ́ẹ̀rí gbàtẹ́ kọjá wọn wá wòye báyìí. Mo ní à olówó mi, àá kí n tún dúpẹ́ lọ́dọ̀ tiẹ̀, ebe yẹn mọ kọjá tí ò jẹ́ ìfẹ́ mọ̀ bóyá mọ kọjá. Àlọ́lọ́njọ́ tá mi ọmọ pọ̀ sí, àmọ́ tí ọmọ bà wọn nínú jẹ́ lára mi ọlọ́ àkùrá ọlọ́mọta máa bá ń sí.
Àmín.
Ń bàbá kọ́lé jàǹjàǹ tí wọn ò sì kọ́rọ̀ ẹ̀rí nínú ra wọn. Táwa ní kíni ilé wa ni ọwọ́ dàbí ilé Abíọ́lá. Abíọ́lá wá jẹ́ fámìlì tiẹ̀. Ọlọ́njọ́ ta wọ́n máa pọ̀ sí. Àmọ́ kọ́ bá wa dà kankan sí wọn alágbádá bíi yangan kí wọ́n yan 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 tí ò sì ní jiná. Ọ̀dẹ̀ èèyàn ní kọ́lọ́ mọ́sà bàtọ̀ táàmù jẹ́ ọ̀wù Ọlọ́run ní bàjẹ́ àdékọ́ bọ́ ìròyìn tí ó gbọ́ báyìí, ìròyìn tí ó di létí ni pé ee wọ́n ló tún ṣe, ó tún ṣe rere lánàá níta fẹ́. Ọlọ́run lọ́ta aláàbò tí ò ní lọ́ta ẹ̀ táwọn tiwa. Ọlọ́run jẹ́ ẹ̀kọ́ sí jarí. Ọlọ́run wa bá ń ṣe ẹ máa wá tọrọ owó lọ́wọ́ mi, Ọlọ́run jẹ́ máa rí fún yín. Wọ́n kọ́kọ́ gúnrùn gúnrùn ẹnu ẹ̀ kí n tó fún olùsí ọwọ́ ẹ̀ náà kan sì lọ́n sọ̀sọ̀ kúsọ̀ níjẹta ságbà 10,000 wọn lọ mo tún ṣépèlé ọ sí inú wọn parí. Ọ̀tẹ́ ẹni èyí sì gbódò ọ̀yà ẹni tí ọ̀fẹ́ rẹ̀ yẹn tán bá dé táwa ní wàásù lè mọ́ lọ à wàásù Buhari ni ẹgbẹ́ àwọn olè mọ́ níbẹ̀ kí ni ń wí gan ẹ mọ̀ gbọ́n kan bàbá rẹ̀ ò sì kéwúrí. Bàbá rẹ̀ ò kéwúrí. Ebe mi èmi làwọn èèyàn pé tì í, ẹnì kan ò pé tí bàbá ẹ̀ rí àfilágọ̀ ọlọ́pàá àgọ́ ọlọ́pàá wọn ti lọ pàdé bàbá ẹ̀. Àwọn Ọlọ́run jẹ́ ọmọ ọkọ̀ èmi bá tèmi lọ́dún n bá sì kọjá níbi kan tí ń gbé mọ́tò mi lọ́tà ní alákùnrin alájẹ ọlọ́wọ́n jọ dá mi à ń gbádùn yín o. N bá ti kọjá abẹ tán ẹ̀yin nu Ọlọ́run torí wọ́n tún sọ ọkàn mi àbí bíi kọ́ ni Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọwọ́ ajé èló la pa ẹ̀ ń gbọ́ tọwọ́ ọlọ́jẹ̀ òun tó lọ́jẹ̀ ń kà kéwú nìkan ló yí òun kọ̀mọ̀ nípa owó. Ládùúgbò kan nílọrin yìí gbọ́dọ̀ Ọlọ́run tí bá wa kó ogun ẹ̀kú ńlẹ̀ kéèyàn ó sì gbé odidi òkú lọ ládùúgbò kan nílọrin sókò ẹbí òtí ẹ ọmọ òkú àdúgbò náà lérí. Oní sọ ẹ ẹyìn yìí sọ̀rọ̀ lọ́wọ́ ni aládùúgbò kan lẹ̀ yìí. Ẹ jàmbá ẹni ya Allah.
Ya Allah.
Ẹ pè é kí wọ́n máa gbọ́ alálùbọ́sà.
Ya Allah.
Ẹ pè ẹlẹ́ẹ̀kẹta náà.
Ya Allah.
Alhamdulilayi.
Alhamdulillah.
Alọ́ sunu mọ̀jà tójú irun bójú kú ọlọ́.
Àmín.
Ọ̀rọ̀ àkọ́tà mẹsẹ̀ àtàwa àtọmọ àtẹ̀tẹ̀ ń fẹ́ wa táwa náà fẹ́ mọ́ sọ̀rọ̀ di tiwa.
Àmín.
Mọ̀jà jáde lé kú lọ́wọ́ ọlọ́.
Àmín.
Mọ̀sí Ramadana ilẹ̀ yọ kátó kùtà àgbàlá yìí.
Àmín.
Bá a ti wá máa gbà náà là ń gba yìí mọ́sàbá wa gbà ọ lọ.
Allahumma àmín.
Salatu rabbi.
Wa salamuhu. Salatu rabbi.